Go. Ẹ̀rọ. Thank you.
Kò sẹ́ni ẹ̀sọ́ tó ń bì kankan.
Bàbá ìyá ẹ̀ lè sáàkì jíjẹ ń tẹ̀ ó ti wálé ní o, ó ti mọ ibi tó ń gbé ọmọ ẹ̀ kan ṣoṣo tó dẹ̀ bí òjijì bá wọ́n á send picture òkú ọmọ ẹ̀, ó send ẹ̀ sí ọmọ ẹ̀ àti pa o, ìyẹn la máa fi rí náà la máa fi pa òun náà ẹ̀rọ máa drop ọmọ olùfẹ́ lọ report station pé ọkọ ọmọ òun dẹ̀ jẹ́ kó mọ̀ pé mo pa ìgbà wa lè wà wá lè pa òun náà.
Láti èrè tó wà lọ́wọ́ mi yẹn àti inú oyún ló ti lágídí o.
Sórí issue tí mo ní sí ni pé time tí ń lọ.
Interest house báyìí, interest house.
Tí o bá gba interest àwọn
You have to collect that collateral back. I know, I've checked it, it's not there.
Feel depressed. Feel bad. So just on your cue, let me see you feel bad. Drop your shoulders. Feel bad. Yes, flush. And pick up and action.
Check it, it's not there.
And cut. Thank you.
Ewo now, mo ti try now. Owó ìgbà ẹ̀kọ́ wọn.
Àbúrò mi létí náà. Àyè nìkan tó ń bí mi nù. Bẹ́ẹ̀ ni.
Disrespect. No, no, no.
Bọ̀bọ̀ kan tó wà lọ́wọ́ ẹ ni o. Tó bá ṣe kan tó wà lọ́wọ́ ẹ, wọ́n náà wọ̀ nígbà tí ò ní dúró tó fẹ́ kú ṣá.
Ṣé kí n bẹ́rù lẹ́ka jíjà?
Ó yà máa ṣọ̀ fún ẹ.
Ṣé ọ̀dọ̀ mi náà ló ti ń fòrò sílẹ̀ máa?
Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀ bọ̀ ọ̀kan táwọn boys ń ṣe ò dáná, wọ́n tún gbàbúrò mi létí.
Ẹ̀mẹ̀ kò kọjá yẹ.
Pé o late. I'm a businessman. Based in
Bàbá tí mi ò late sá, mi ò late. Ìgbà tí màá fi jọ́dọ̀ yìí bíi 5 minutes ẹ̀yà ni. Àwọn ọmọ kọ́lákọ́lá tó ìgbà tí òun gba gbogbo ẹ̀ tí mò ń gba gbogbo ẹ̀ olófà tí mo fi wà 1 minute late. Ó ti dé.
Action! One, two, yeah.
Ó lè gbọ́ mi lọ. Mi ò ọ̀rọ̀ ọjà ìpamọ́ lọ ní ẹ gbà mí.
That's good.